Will say I'm not telling you to like me.
Mi ò like mi. Mi ò like mi, Ọlọ́run ti like mi.
God loves The truth.
Òtítọ́. Kò ju yẹn lọ.
That's why it's not more than that.
Thank you, sir.
Ẹ ṣé.
Wíyá máa ṣiṣẹ́ lọ, má ṣe wá ìsinmi. Tíbẹ̀tàn máa fi bíbí olùkọ́lé bá olùṣọ́ Tíbẹ̀tàn. Ó jẹ́ wá bí wo iṣẹ́ rẹ̀. Àwọn akẹ́ ibi ọ̀rọ̀ ìbáṣe rẹ̀ àbíbí èrè iṣẹ́ rẹ̀ ní ìwọ yóò gbà. Olùṣọ́ ẹtúgbà.
Eléyìí question ni o.
This is a question.
Mi ò mọ ọkàn tẹ wá ṣe nísẹ̀lẹ̀.
I don't know what you're doing on Celestial.
Mo believe ó yẹ kẹ́ dá wà láyé ara yín.
I believe you have to stand alone.
Mi ò rí yín lábẹ́ ènìyàn kankan.
I'm not saying you under the guidance of This is a lot of load.
Ẹrù ló wà nílẹ̀ yìí. Tẹ bá kọ̀ dúró sábẹ́ Cele yẹn.
But if you're under the guidance of They can't add value.
Cele ò lè add value. Ẹ̀yin lè lè add value.
You are the one to add value to them.
Tó bá kọ story, wọ́n ní the leader of Celestial Church.
If they're writing stories, they will say the leader of Celestial Church.
Àbí? Ẹ̀ ẹ̀ ṣe leader of Celestial Church.
And you're not the leader.
Àbí? Leader wà níbi tó wà.
The leader is where If the sea will not be hungry.
Táwọn leader yẹn bá rí sínú òní bí wọn. Bàbá, ẹ lè má like ọ̀rọ̀ mi yọ.
You may not like what I'm saying.
Ẹ lọ dá dúró láyè tí.
Go and stand alone.
Ẹ lọ bèrè lọ́wọ́ Ọlọ́run ẹ̀yẹ.
Go and ask God again.
Ẹ bá dá dúró láyè tí yín, ẹ tún rí nǹkan tó ṣẹlẹ̀.
You will see what will happen.
Thank you, sir.
Ẹ ṣé sir.
Kò sí lọ́wọ́ èso, kò sí lọ́wọ́ àjẹ́ o. Rárá rárá, gbogbo agbára síbẹ̀ tẹ̀, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ lọ́wọ́. Bàbá o, ọmọ yìí, ọ̀rẹ́ mi ni. Bébí ṣe jẹ́ vocalist fún Elisha, òun náà tún jẹ́ vocalist fún Ìrì. Ọ̀rẹ́ pàdé ọ̀rẹ́, vocalist pàdé vocalist. Káwá wípé Ọlọ́run táwa ń sìn kì í ṣe Ọlọ́run bóyá. Ó dá tiẹ̀ kò sí possibility, all things are possible. Ọlọ́run táwa sìn kì í ṣe Ọlọ́run bóyá. Ọlọ́run táwa sìn, Ọlọ́run ó ti ṣe é ṣe. Ọlọ́run tí mo sìn kì í ṣe Ọlọ́run. Kì í ṣe